Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà tó rọrùn gan-an apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Sámúẹ́lì kejì orí keje ẹsẹ̀ 22. Ìwọ sì tóbi, Olúwa Ọlọ́run, kò sì sí ẹni tí ó dàbí rẹ, kò sì sí Ọlọ́run kan lẹ́yìn rẹ, gẹ́gẹ́ bí gbogbo èyí tí àwa fi etí wa gbọ́. Sámúẹ́lì kejì orí keje ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 100, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sin Olúwa, ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa, òun lé Ọlọ́run, òun lé ó dá wa, tirẹ̀ lé àwa, àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ ti ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí Olúwa pọ̀ lé oore, àánú rẹ̀ kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo sọ̀rọ̀ nípa wípé ìyìn àti ìjọsìn wà lára ìpele ti àwọn àdúrà tí ó rọrùn gan-an àti wípé kódà àwọn ọmọdé lè yin Ọlọ́run. Lónìí, màá jíròrò lórí ìṣesí Ọlọ́run sí irú àwọn àdúrà tó rọrùn gan-an báyìí. Ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ mọ̀ nípa ìpele àdúrà yìí ni pé Ọlọ́run ń wá àwọn ènìyàn tó ń gbàdúrà lọ́nà yìí. Àwọn akẹ́kọ̀ọ́ máa ń wá ìmọ̀, àwọn olóṣèlú máa ń wá agbára, àwọn oníṣòwò máa ń wá èrè, ṣùgbọ́n Ọlọ́run ń wá àwọn olùjọ́sìn. Ó ń fi ìgbà gbogbo wá àwọn ènìyàn tí yóò sìn ín nínú ẹ̀mí àti òtítọ́ bí a ti rí nínú ìwé Jòhánù orí kẹrin ẹsẹ̀ 24. Nígbà tí ó bá ti rí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, inú rẹ̀ yóò dùn, yóò sì fún wọn ní ìbùkún àti ìyanu tí wọn kò tilẹ̀ béèrè. Ìwé orin Dáfídì orí 67 ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà wípé, jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́ Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ni ilẹ̀ yóò sì máa mú àkúsùn rẹ̀ wá. Ọlọ́run, àní Ọlọ́run wa tìkára rẹ̀ yóò bùsí fún wa. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìsìn ẹ̀mí mímọ́ ní ilẹ̀ ìpàgọ́ wa, mò ń gbàdúrà àti àwẹ̀ fún ètò náà ní ọjọ́ kan nígbà tí Ọlọ́run wí pé, má gbàdúrà, kàn máa yìn mí. Mo ṣe èyí, ọ̀nà tí ó sì fi dá mi lóhùn ó yà mí lẹ́nu. Ní àṣálẹ́ àkọ́kọ́ ti ìsìn ẹ̀mí mímọ́ náà, ó wo ènìyàn 14,000 sàn. A kéré ní iye nígbà náà, torí náà ìyẹn súnmọ́ iye gbogbo àwọn tí ó wà ní ìsìn ní ọjọ́ náà. Lẹ́yìn ìsìn náà, mo wà nínú yàrá àdúrà mi, mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí mi ò rí irú èyí rí. Nígbà náà, ó ní kí n tún yin òun sí i, yóò sì ṣe jù bẹ́ẹ̀ lọ ní ọjọ́ kejì. Ohun tí ó ń sọ kò yé mi nítorí gbogbo ènìyàn tó ti fẹ́rẹ̀ wòsàn ní ọjọ́ kìíní. Ohun tí mi ò mọ̀ ni wípé àwọn tí ó ti rí ìwòsàn lọ sọ fún àwọn ọ̀rẹ́ wọn, àwọn ènìyàn sì pọ̀ sí i ní ọjọ́ kejì. Ní ọjọ́ náà, ènìyàn 16,000 ni ó rí ìwòsàn. Ẹ̀rù bà mí wòye wípé ó ní àwọn olùjọ́sìn 15,000 tí ó sì di ọjọ́ kejì. Ó ti di 30,000. Ìyìn àti ìjọsìn fún Ọlọ́run máa ń mú kí ó ṣe àwọn ìyanu tí yóò bani lẹ́rù. Ní ọdún díẹ̀ sẹ́yìn, nínú àjọ ìgbéyàwó kan ní ìjọ Ìràpadà ti Ọlọ́run, ọkọ ṣubú ó sì kú nígbà tí ó fẹ́ fọwọ́ sí ìwé ẹ̀rí ti ìgbéyàwó. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn kó ara wọn jọ, wọ́n sì gba gbogbo àdúrà tí wọ́n mọ̀. Síbẹ̀ òkú ọmọkùnrin náà tutù sí i ni. Nígbà náà ni ẹnìkan wí pé kí wọ́n dẹ́kun láti máa gbàdúrà, ṣùgbọ́n kí wọ́n kàn máa yin Ọlọ́run. Kò pẹ́ lẹ́yìn tí wọ́n ṣe èyí, ọkọ jí dìde. Olùfẹ́, ọ̀nà tí ó rọrùn jù láti jẹ́ kí ojú Ọlọ́run wà lára rẹ ni nípa ìyìn àti ìjọsìn. Máa ṣe é lóòrèkóòrè. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run wá àwọn olùjọsìn. Ṣé ìwọ yóò fi ara rẹ jìn bí ọ̀kan? Nítorí náà, gẹ́gẹ́ bí o ti ṣe lánàá, fi àkókò tó kù lónìí sílẹ̀ láti fi yin Ọlọ́run. Má ṣe béèrè ohunkóhun, kàn máa yìn ín ni. Orin Ọkàn Mi Yin Ọba Ọ̀run.
Yìn Ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọn sọ́tà dáríjì tọ́lábà. Àyìnbí yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn Ọba àìnípẹ̀kun. Yìn Olúwa. Yìn Olúwa.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan,
Wá sọ́dọ̀ rẹ̀.
ka ìwé Matthew orí 7, orí 8 àti orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.